Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa. Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin,
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ. A ò fẹ́ ní kẹ́ni lọ́kadà dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀.
Lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè mú ní sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán ká fani nítan.
A kì í bá ní tán ká fani nítan ya. Ọmọ ẹlẹ́ran wa ò gbọ́dọ̀ jẹ́gungun, ọmọ aláṣọ wa ò gbọ́dọ̀ wàkísà. Ìyà náà tó gẹ́ lórí gbogbo ọmọ Yorùbá. Ṣé ẹ kú ilé báyìí là ń kó nílé, ẹ káàbọ̀ náà là ń kérò ọ̀nà. Yorùbá ní ẹni tí ò kí ni kú ilé, wọ́n ló pàdánù ẹ̀ káàbọ̀. Ẹ kú ilé nínú ilé yìí o, ọ̀dẹ̀ òdùbí. Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo sì tún dúpẹ́ pé ẹ ṣeun pé ẹ gbà mí láyè ní inú ilé yín lónìí. Ẹ tún gbà mí láyè pé kí n tún sọ̀rọ̀ kẹ́yìn náà gbọ́. Lágbára Ọlọ́run Ọba, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní dì, ojú yín báyìí tẹ́ sì fi ń wò mí, ojú náà ò ní fọ́ lágbára Olódùà Olódùmarè ọba òkè. Ẹ wá nǹkan fìdílé o, tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jẹ́ jọjẹ gbádùn ètò Yorùbá Nation Now tá a tún gbédé lónìí. Ètò kan ní lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn, ìyẹn lórí YouTube, lórí ìkànnì Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, tá a sì tún jẹ́ Gbàgede Mọ̀ _22 lórí ìkànnì Instagram. Èyí tó bá jẹ́ bí kíbi lẹ tí ń wò wá nù mẹ́tẹ̀ẹ̀ta, orúkọ tá à ń jẹ́ ń bẹ̀ ní. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ètò yìí, ètò tí ń ṣojú ọmọ Yorùbá káàkiri ayé ni, ètò tí ń kìlọ̀ ìwà fún àwọn Fúlàní agbénipa tí wọ́n sọ Yorùbá di ẹrú ní inú ilé bàbá wa, nílùú bàbá wa, tí wọ́n sọ pé àfi ká tó máa sanwó ẹ̀mí, ká máa sanwó ọ̀yà láì ṣe àwọn slave master wa. Wọ́n ti enslave Yorùbá, wọ́n ti sọ Yorùbá di ẹni tí ó máa ṣiṣẹ́, tí ó máa kówó wá fáwọn. Wọn á jí tó wù wọ́n gbé, wọn á pa ìtó wù wọ́n lápagbé, tí ò sì sí tó fẹ́ ṣẹlẹ̀ sí i. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba Olódùmarè, ọba tó dá mi, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo. Ṣóun ló kúkú tó ṣàánú wa lónìí lẹ́yìn tá a dágbére fúnra wa lánàá, ó tún jẹ́ kójú wa tó rójú lénìí. Àdúpẹ́ o. Àwa fi àsìkò yìí, mo fi àsìkò yìí bí Ọlọ́run pé àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run má ti kánjú pa wá báyìí, kọ́ lọ fún wa lẹ́mìí gígùn àtàlàfíà ara. Gbàgbéjì èèyàn ni wọ́n ti kọlẹ̀ gbìn, wàláì wọ́n ń ṣètò àti sin ẹlòmíì lọ́wọ́ báyìí.
Ọlọ́run tí ó jẹ́ kó jẹ́ mi àti yín, ẹ rí pé tiwa tọ́pẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Lára àwọn tí wọ́n ń ṣètò fún yẹn, ẹni rere wà nù wọn. Kódà tọ́lọ́ ń jẹ́rìí sí pẹ́ni rè ni. Kí ló dé tọ́lọ́run tún pa? Torí pásìkò ẹ̀ tó ni. Ọlọ́run wá bẹ́ẹ̀ o, má ti jò yá fáwa báyìí. Àní pòpò lọ́lé olóró, àní fẹ́ figbá kan bọ̀ kan nú. Mi ò ní fẹ́ ká sọ léyà, mi ò ní fẹ́ ká sọ délé pẹ́. Ọmọ Yorùbá, ẹ sún mọ́ bí, ẹ jẹ́ kájọ gbọ́ òmìnira tiwa. Ẹ rí i pé jó ló bá dé láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, torí wípé láì sàsí wọn o, Yorùbá kan ní fúnra ra wọn lọ́n máa fúnra wọn lóògùn jẹ, ẹ má máa bá wọn jà o. Yorùbá ń pariwo wípé ìbò tẹ̀ ń dì yóò lẹ́yìn. Ẹ ń ṣe ni kẹ́ ẹ jẹ́ àjọ panupọ̀ bá Fúlàní wí. Ọ̀rọ̀ bò kan ló kàn, ààbò ló ṣíwájú ìbò. Àwọn kan ní rárá sẹ́. Mo pariwo ń bí gbà kan, àwọn míì torí ẹ̀ wọn ò woṣẹ́ mi mọ́ rárá, kò mú fún mi, torí pé mo mọ̀ pé lóòótọ́ kì í kú sípò kà. Mo pariwo títí lé àwọn youth, àwọn ọ̀dọ́, wípé ṣé ẹ rí tó ẹ tá rọra ṣe wẹ́rẹ́ yìí táwọn olóṣèlú ń lò wá, táwa náà fira wálẹ̀ fún wọn, ẹ àwa la máa jìyà ẹ, ọ̀dọ́ ló máa jìyà ẹ. Orí ọ̀dọ́ ni wọ́n máa fi ń fàgbọ̀n, ọ̀dọ́ ni wọ́n fi ń koná ogun, bí ìgbà pé èèyàn fi igi koná àrò. Apariwo ńgbà náà, mo rẹ́ni tó pè mí tó bú mi dáadáa. Bẹ́ẹ̀ yóò bá nífẹ̀ẹ́ sóṣèlú, ẹ̀fà wa tá à ń ṣòṣèlú lẹ̀. Bẹ́ẹ̀ ni, kí ìrẹ́ tó ṣèṣèlú tó mi, torí pé inú òṣèlú ni wọ́n bí mi sí. Bẹ́ẹ̀ bá lọ wò tán, mo nítàn sọ lórí òṣèlú, mo sì rí sọ. Local government tí mo ti wá, Ewékòró Local Government, l'Ogun State. Bàbá mi ni the first leader legislative arms, àbí ọ̀nà ṣe máa ń pè wọ́n. Bàbá mi ni the first leader. Ṣùgbọ́n ìyẹn kọ́ la fẹ́ jẹ. Kódò ti wọlé primary House of Assembly kan tó sọ pé kan step down. Wọ́n ti dìbò, wọ́n ti wọlé. Tí mò ń sọ ìwọ̀ 70s/80s, mi ì tí kéré jù gbà náà. So èmi bó ṣèlú lé ni. Àmọ́ ṣe rí tí nǹkan bá tó fi mọ, èyí ò fi mọ ná. Àwọn kan pè mí pé ẹ sì jẹ́ kí Tinubu débẹ̀, tó bá ti débẹ̀, á wá gbalẹ̀ Yorùbá fún wa. Fùfú lásán, fùfú léèlé. Mo fọlọ́n tó dá mi búra, mi ò bínú sí kí Tinubu wọlé, torí mi ń sọ máa lè Yorùbá. Mi ò against kó wọlé, ṣùgbọ́n èmi ò, mi ò ní dìbò, mi ò ní ìdìbò. N tá a nídìí ní ààbò. Ẹ jẹ́ ká kọ́ ṣe ètò lórí ààbò Yorùbá. Ẹ jẹ́ kọ́mọ Yorùbá kọ́kọ́ gbára ẹ̀ kúrò lóko ẹrú, ká mọ̀ pé àwa náà dá dúró tiwa, èèyàn ni wá, a kì í ṣẹran, ẹ̀jẹ̀ ló ń rònú nínú vein wa. Káwọn èèyàn wá lọ kó Fúlàní wọlé, kí wọ́n máa wá dọ̀yà wá nílùú wa, ká wá díjú bí ẹni páàrí, ká máa wá polongo òbò kiri ń bẹ́ẹ̀ kọ́, nǹkan ti wrong. At the end of the day, wọ́n dìbò lọ́sùn. Kí ló wá padà ṣẹlẹ̀? Àpẹẹrẹ lẹ́rí yìí o against 2023. This is 2021 and this is 2022. Ìbò ẹyọ kan náà tí wọ́n dì, ẹni wọ́n ṣe ń para wọn, tàná wá ń pa ọ̀dọ́ ní àbárúgbó. Ọ̀rọ̀ tí mò ń sọ ń jọ́ sí, ó padà já náà. Ẹ gbọ́ kádélékè sọ sí ọmọ Adélékè mélòó ni wọ́n pa? Kò sí Davido ń bẹ̀ ni tí wọ́n yìnbọn pò ń láíláí. Olóṣèlú mọ tó ń ṣe. Ẹ̀yin ọ̀dọ́ tó máa fi rúbọ náà fi rúbọ yìí. Kí la Adélékè tí wá sọ nígbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀? Kí ni current governor Ọ̀ṣun sọ nígbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀? Kí ni PDP national chairman sọ nígbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀? Ṣe bọ́mọ Yorùbá sí Yorùbá ni lẹ́bẹ̀ sí ní para yín bí ẹni pé Wọ́n pẹran, wọ́n dáná sunlé ara wọn, wọ́n ṣe kinní kan. Nígbà tẹ́ ẹ̀ ṣe tí Yorùbá ní kẹ́ ẹ̀ ṣe. Kò sọ ẹnìkan ní àbẹ́fún ẹfún kọ́. A ní nǹkan tí Yorùbá ní amúkùn ẹrù ẹwọ́ olókèlè wò, ẹ wò sàlẹ̀, ó ti wọ́ láti sàlẹ̀ sẹ́ẹ̀. Ó yẹ ká tún létò ní ká tún àárín Yorùbá tó, kí Yorùbá kọ́kọ́ fi ẹnu kò kí la fẹ́, nǹkan báyìí la fẹ́, ká wá achieve nǹkan yẹn, ká ṣẹ̀ṣẹ̀ máa wo ké ṣé ìbò ló kàn sí láàrin ara wa. But situation tó jẹ́ pé ẹ ti rò pé bóyá wọn ò fẹ́ kẹ́yìn débẹ̀ ni, ẹ ká lọ gbowó lọ́wọ́ olóṣèlú, kí ló wá dájà wọn lẹ̀ o? Kí ló fà pípara wọn? Wàláì, owó ni láàrin ọ̀dọ̀ sọ́dọ̀. Ẹ jẹ́ kí yóò níyà kó fojú sunkún àwọn ọmọ. Kì í ṣe ọmọ kan o, àtọmọ àti ọmọ àtìyàwó ọmọ, kódà àtoyún inú, nítorí owó. Ntọ́pọ̀lọpọ̀ ò ṣe fẹ́ rí òdodo tá à ń pariwo látijọ́ ìlú ìṣẹ̀lẹ̀ yẹn. That is why most of them will never follow the truth. Ẹnìkan pariwo náà, àwọn òṣèré, ojoojúmọ́ ló ń bú àwọn èèyàn, ojoojúmọ́ ló ń attack àwọn èèyàn. Wá ti sọ̀rọ̀ lóòótọ́, àwọn èèyàn náà attack ẹ̀. Tèmi dẹ́ against pé anybody máa attack ẹnìkan bá fífa aráta máa rí báyìí la lórí labárí olórí èmi ló kàn ni wọ́n fún wọn lódindi mọ́tò jeep. Ẹni tó fún wọn mọ́tò yìí, junior pátápátá ni ó jẹ́ sí bọ̀dá wa yìí o. Kí ló ṣe? Ó dọ̀bálẹ̀ straight ni. Ẹni tó wá sọ pé poverty is a problem, mo ṣẹ̀ wá rí lóòótọ́ ni. Àṣẹ gbogbo ẹ tó ń form big boys, òun kọ́ ni big boys. Ìyẹn tí ẹ̀kọ́ lèmi fẹ́ lọ, kò kàn mí. Èèyàn lè pariwo ẹni tó bá wùn, èèyàn lè support ẹni tó bá wùn. Everybody has right to his or her own opinion. Èmi náà lè dìde lẹ́nu kí n máa pariwo ẹni tó bá wùn mí, kò sẹ́ni tó lè mú mi sí ìyẹn, ò ṣe big deal. But nǹkan tá à ń sọ ni pé a ní gbogbo ọmọ Yorùbá ṣáà ríran ni aburú táwọn arábí yìí wá ṣe ní tí wọ́n plan tán wá achieve. Kò sí tó wá achieve ju pé wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá lọ́wọ́ wa. Ẹ wá lọ jẹ́jọ́ olópò ẹ jíjó òpònú tẹ̀lé olóṣèlú, ẹ̀ ń gbowó lọ́wọ́ wọn. Àwọn náà ráburú tó lọ, they refuse to talk nítorí wọ́n mọ̀ pé táwọn bá sọ̀rọ̀, àwọn tí wọ́n máa gbá wọn dépò làwọn sọ̀rọ̀ sí yẹn. Àwọn náà kọ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n ń fa àwọn ọmọ Yorùbá rúbọ nìṣó. Kí ló wá ṣẹlẹ̀ gbẹ̀ngbẹ̀yìn yìí? Ṣe bó lówó ti ń dájà lẹ́lẹ̀ tí ń para yín? Ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. 2022 lélẹ́yìí o, 2023 àbúrú jù báyìí lọ. Bóyá machine gun lẹ máa lọ gbé wá tẹ́ bá máa fi blow ara yín. Àti àwọn tí wọ́n jọ mọ Yorùbá, ọmọ ọkọ Yorùbá ń pariwo pé n tó yẹ, n tó kọ̀ọ̀kan ní tẹ́ ń ṣe yìí. N tó kọ̀ ó ní pé báwo la ṣe fẹ́ secure ilẹ̀ Yorùbá náà kó tiẹ̀ di tiwa wa la ní. Báwo la ṣe fẹ́ kọ́kọ́ secure territory wa lọ́wọ́ àwọn apanirun tó wọlé lójijì yìí? Àkàtàn ni àwọn bàbá wa lánàá wọ́n ṣe bẹ́ẹ̀, ó ló fa ogun jálùmí ṣáàmọ́ ni. Ìbàjẹ́ pé àwọn bàbá yẹn náà dúpẹ́, èmi ni mo fẹ́ jọba, èmi tí Fúlàní dẹ̀ báṣẹ lọ dé ní gbogbo ilẹ̀ Yorùbá bá ti dulẹ̀ Fúlàní. Bẹ́ẹ̀ àwọn bàbá yẹn kọ́kọ́ gbàgbé differences, wọ́n kọ́ gbàgbé òṣèlú. One common goal ni wọ́n face. Kí dẹ̀ ni? A gbọ́dọ̀ ṣẹ́gun Fúlàní ni wọ́n face. Kì í ṣàkọ́kọ́ ṣe rèé. First time tí Fúlàní máa invade ilẹ̀ Yorùbá kọ́ yìí, rárá o. Wọn ò ṣẹ̀ṣẹ̀ ń ṣe, wọ́n ti ṣe rí. Wọn ò ṣẹ̀ṣẹ̀ ń ṣe o, wọ́n ti ṣe rí. Kódà ikú ẹ̀ ló pa ló pàfọ̀njà. Ẹ lọ kàtàn. Táwọn tó mọ̀tàn bá dẹ̀ ń sọ̀tàn, ẹ̀ ní jẹ́ kan sọ, ẹ máa bú wọn ni lórí irọ́. Wọ́n sọ̀rọ̀ tán fà fi jẹun ni, wọ́n wówó tán máa fi jẹun lórí social media, wọ́n wá káwọn popular lórí social media. At the end of the day, kí ló wá padà ṣẹlẹ̀ yìí? Wàláì, tips of the iceberg lélẹ́yìí tó ṣẹlẹ̀ yìí o. Níjọba tó ti wá ṣẹlẹ̀, olóṣèlú mẹ́rin wá rí tó sunkún tí bànújẹ́ bá. The funnest part ni pé àwọn tó ṣẹlẹ̀ sí wọ́n tún deny wọn pé wọ́n ń ṣọmọ ẹgbẹ́ àwọn. Á rí bẹ́ẹ̀ ń gbé tí yín di Ọ̀dọ̀ sọ́dọ̀. Mo pariwo jọ yẹn, wọ́n bú mi dáadáa. Ó rèé o, ló padà ṣẹlẹ̀ yìí. Arábìnrin kan tí máa pariwo ẹ̀yìn kan ló kàn, ẹ̀yìn ló kàn, kò ṣe kó jáde kó wá sọ̀rọ̀ sí. Ó yá, n tí mò ń sọ lè má yé ọ̀pọ̀lọpọ̀, bóyá kò tí ì yé yín. Ọ̀gbẹ́ni, bá ń play fídíò yẹn, á yé yín sìn. Ẹ wo fídíò yìí.
Òun gangan náà bí lèmi alájọ Saturday náà pè mí lẹ́tẹ̀ òkò owó ti pàtàkì fàyà.
Mo gbúrò bá ìlé dúró mọ́ o, ọ̀nà bòmí mo gbà lọ.
Kí ló dé tí wọn lọ pàdé àmì gẹ̀ẹ́gẹ́ ká bàbá àgbẹ̀jà? Ọjọ́ ọkàn ni ká máa pa ọmọ lójú òbí.
Owó tí wọ́n pín fáwọn ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, èyí òun PDP, lẹ́yìn tí Adémọ́lá Adélékè wọlé gẹ́gẹ́ bí gómìnà tuntun nípínlẹ̀ Ọ̀ṣun ló dá wàhálà sílẹ̀ débi pé ẹ̀mí èèyàn 2 àtọyún oṣù 4 ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ.
Orúkọ mi ni Ọlálékan Rukayat Ọlásọjí. Mo jẹ́ ẹ̀gbọ́n fún àbúrò fún Ọlálékan Abidin tí wọ́n pa. Mo dẹ̀ tún jẹ́ ẹ̀gbọ́n fún ìyàwó mi tí wọ́n pa. Ìyàwó àbúrò pa ìyàwó àbúrò mi náà. Ní ìjọ Friday ní on 5 ní dédé aago 5 ní ward meeting wa máa ń bẹ̀rẹ̀. Àwa pẹ̀lú akọgun a ní issue lórí ọ̀rọ̀ owó. Akọgun minority leader Òfowórọlá Nurudeen Babájídé tó jẹ́ minority leader fún ẹgbẹ́ PDP. Àwa àti ẹ̀ lájọ ní issue. Èmi mo wà nínú caretaker member woman, èmi ni woman leader tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí fún caretaker. Issue ta ní ni owó, lórí ọ̀rọ̀ owó. So wọ́n dẹ̀ bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ owó yẹn, a dẹ̀ accept sí wọn lẹ́nu pé ká gbàgbé ẹ̀, wípé akọgun sọ pé òun ti lo owó yẹn. A dẹ̀ bí wọ́n pé kánjọ sákọgun lè explain nǹkan tó fi owó yẹn ṣe, gẹ́gẹ́ pé owó ward ni, kò kí ṣe pé owó ẹ̀ ni. Wọ́n ní ó lòun ò lè explain, pé ká gbàgbé ẹ̀. À ń pe ọmọ kan ní Ọlọ́bẹ, ó jẹ́ driver sí Babájídé Nurudeen Kòfowórọlá. Bọ́mọ yẹn ṣe ń sọ̀rọ̀ sí mọ́mì mi nìyẹn. Meeting ṣáà dàrú níjọ́ yẹn. Àwọn boys wọ́n lé e pé káwọn nà ó sá lọ.
Ó wá sáré, wọ́n wá lé wa gbólé lọ. Wọ́n ṣe lé wa gbólé yẹn lọ, mo sì wà lórí ìdúró ńbẹ̀ náà. Wọ́n ṣàn fọ́ gbó wọn lẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀ láwọn èèyàn. Mo wà lórí ìdúró, mo wò wọ́n ràn. Wọ́n wá lé yẹn lọ. Ìyẹn wá pé ẹni tó jẹ́ ọ̀rẹ́ ọlọ́pàá tó ń ṣiṣẹ́ ní Pẹ́rẹ́ ní division Ẹdẹ North. Bí ọlọ́pàá yẹn wá wá, wọ́n gbé mọ́tò wọn wá. Wọn ló wá rescue ìyẹn kúrò ńbẹ̀. Bó ṣe rescue ẹ̀ kúrò ńbẹ̀, èmi náà wọnú mọ́tò mi. Ènìyàn kan ló drive mi wá, nǹkan mo drive ara mi. Mo wọnú mọ́tò, mo gba ọ̀nà Òṣogbo lọ.
So after 30 minutes meeting ti tán, àwa dúró sí junction, àwa ń sọ̀rọ̀. Bí akọgun ṣe dé nìyẹn pẹ̀lú àwọn ọlọ́pàá láti Òṣogbo. Wọ́n wọ jacket blue sórí aṣọ wọn. Èmi ń kọ̀yìn, mò ń bá ẹnìkan sọ̀rọ̀, Ṣọlá Akínlẹ̀yẹ lórúkọ ẹ̀. Èmi àti ẹ̀jọ́ ń sọ̀rọ̀, àbúrò Alhaji Kazeem Akínlẹ̀yẹ olèmi àti ẹ̀jọ́ ń sọ̀rọ̀. Báwọn ọlọ́pàá yẹn ti fọwọ́ tọ́ mi nìyẹn pé kí n máa bọ̀. Brọ́dà mi náà ń bọ̀ láti other side. Wọ́n wá ní àrùkáyà, kí ló dé, kí ló dà wá àti àwọn ọlọ́pàá pọ̀? Kò jù báyẹn lọ. Bọ́ ṣe release brọ́dà mi nìyẹn. Wọ́n yìnbọn fún un, kò sí nǹkan tẹ́ expect, gbogbo ìlú dàrú ni, gbogbo àwọn èèyàn wọ́n ń sá lọ. Nígbà tí wọ́n yìnbọn fún tán, wọ́n dẹ̀ bá ṣe yìnbọn yẹn tán, àwọn ọlọ́pàá yẹn lọ. Jídé dẹ̀ sọ wípé kí wọ́n padà, kí wọ́n lọ gbé òkú yẹn. Wọ́n dẹ̀ wà gbé, wọ́n gbé sínú mọ́tò, wọ́n dẹ̀ gbé lọ.
Mi ò tiẹ̀ ní traces gidi bí wọ́n ṣe débẹ̀, because mi ò sí níbẹ̀ nígbà tí scene yẹn ṣẹlẹ̀. Lẹ́yìn pé ìgbà tí mo wà meeting tán, dá meeting yẹn rú, tí mo dẹ̀ wọ mọ́tò mi, tí mo dẹ̀ kúrò ńbẹ̀. Tí mo ṣe ń dé Òṣogbo, bí tí mo ń lọ lóṣogbo gan, mi ò tí ì débẹ̀ ní ìpè wọlé. Wọ́n ní pé àwọn ọlọ́pàá kan máa ti wá sí ibi ń sìn, wọ́n máa ti yìnbọn, ìbọn máa ti pa èèyàn kan. Kí ló dé? À lórí kí ni mo ṣe tán padà ní ẹ pé kí n máa bọ̀ ní Ẹdẹ. Mi ò tí ì wọnú Ẹdẹ, mo ti ń gbọ́ wípé wọ́n ti sunlé tí mo kọ́ fáwọn òbí mi ní Ìsọ̀ṣù. Ah, kí ló lè tẹ́lẹ̀? Mo ti kára ró nìyẹn pé mi ò ní lè continue láti máa lọ sínú Ẹdẹ mọ́. Mo ti rí pé ẹ̀mí tèmi gan kò safe mọ́. Mo bá dúró, mo pe àwọn ọlọ́pàá.
Ibẹ̀ ni wọ́n ti pè mí láti Pẹ́rẹ́ wípé kí wọ́n á give report. Ọkọ mi lọ, wọ́n nígbà tó ṣe pé ojú ọkọ mi lọ̀rọ̀ ti ṣẹlẹ̀, pé ẹni tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ lójú ẹ̀ gangan òní kó wá. Mo ní láti gbéra fún lọ sí Pẹ́rẹ́. Pẹ́rẹ́ yẹn ni mo wà tí mo ti report lọ́wọ́. Tákọ́gùn ti pè mí pé òun ò rí bàbá òun, pé wọ́n lọ sunlé òun pẹ̀lú bàbá òun. Wọ́n á ní kó wá report ní station. Òun náà ṣáàdé, ó bèmí àtọkọ mi tá lọ report ní station. That was around 10 past 10.
Lálẹ́. Wọ́n ní ó ní kí wọ́n arrest mi wípé èmi àti ọkọ mi ló ń suggest pé a lọ sun ilé òun. Àwọn ọlọ́pàá sọ wípé ní time wo ni wọ́n sun ilé ẹ̀? Ó ní bíi 8. Wọ́n ní lò ó. Èmi ti wà ní ọ̀dọ̀ àwọn náà sọ ní bíi 9. Wọ́n ní mo ti wà lọ́dọ̀ àwọn bíi past 8. Ipe so báwo ló ṣe lè possible kó ṣe pé èmi tí mo wà níbí báyìí ni màá lọ sun ilé ẹ̀? Kò pẹ́, kò tó kò pé 10 minutes, ó ní wọ́n gbé ọmọ ìyàwó mi dé fún mi. Tọ́wọ́ ọmọ yẹn ń pọnmọ lẹ́yìn, ó náà sọmọ lọ́wọ́. Má ṣe gbé ọmọ yẹn wá fún mi ní pẹ́rẹ́ nìyẹn. Àwọn àmì wọ́n gbé ọmọ yẹn wá. Tó bá sọ àwọn ọlọ́pàá ṣe gbé ọmọ yẹn, wọ́n ní àwọn ọmọ nǹkan tó ṣẹlẹ̀ látàpá, àwọn rí wúmà yìí nílẹ̀ làwọn yọ ọmọ pẹ̀lú ẹgbẹ́. Kí ló ṣẹlẹ̀? Màní Azinat lélẹ̀ yìí wá gbé ọmọ yẹn ní ọwọ́ wọn. Mo rẹ́jẹ̀ ní ara ẹ̀, aṣọ ẹ̀ wà bẹ́ẹ̀, mi sì fọ aṣọ yẹn o, ẹ̀jẹ̀ wà ní gbogbo aṣọ ọmọ yẹn. Azinat lélẹ̀, mo wá ń pe nọ́mbà yẹ, nọ́mbà ò wọlé, ó ń ring, kò pìkẹ̀. Mo pélé, mo ní ẹ bá mi pe nọ́mbà ya Azinat. Mo ti rí Azinat gbé wá fún mi ní tẹ̀sán, ẹ̀jẹ̀ dẹ̀ wà ní gbogbo aṣọ ẹ̀. Kó bẹ́ẹ̀ pé wọ́n ti ṣèyí ẹ̀ léṣe. So kò jù báyẹn lọ. Ìgbà tí ilẹ̀ mọ́, òun la bá òkú ìyá Azinat ní iwájú ìta tẹ̀sán náà ni mo ti gbọ́ pé wọ́n ti jó family house wa.
Àbúrò mi tán bí lé mi gangan, ọmọ ìyá mi, ọmọ bàbá mi, òun gangan náà bí lé mi gangan, òun gangan náà bí lé mi. Alájọ Sátọ̀dẹ̀ náà pè mí láti Èkó pé wọ́n ti pa Kàfáyà. Kò kí ń ṣe kankan fẹ́yàn, kò kí ń ṣe ní sí fún yàn, jẹ́jẹ́ rẹ̀ ló máa ń lọ. Àtijọ́ tí mo ti má Kàfáyà, kò kí ń ṣe ní sí fún yàn. Ọwọ́ náà sì yìnbọn mọ́ lọ́yẹ̀. Àbúrò mi tún sá fún wọn. Tẹ́ bá dé kápá rẹ̀ mọ́ sáré tó gbà pa báyìí ló yá. Ibi tó tún ti ń sá lọ tó ń ṣubú tọmọtọmọ, wọn wá yìnbọn, wọn ló tún ń bẹ̀ wọ́n pé kó jọ kán wọn lọmọ mọ́hùn la wọn wá dá ló wọn wá yìnbọn mọ́ láyà, wọ́n yìnbọn mọ́ nímú. Kí ló ṣe fún wọn? Kí ló ṣe fún wọn? Ẹ dákun, ìjọ torí ọ̀nà. Oyún oṣù 4 ló wà nínú ẹ, oyún oṣù 4 ló wà nínú ẹ. Òun àwọn méjì náà pàwọ́ pọ̀ mọ́ náà, wọ́n tún pọ̀ òun gangan. Ẹ dákun, ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ gbìjà wọn, ẹ dákun, ẹ gbà mí. Ẹ má jẹ́ káàbúrò mi kú dé, ẹ dákun, ẹ má jẹ́ òkú dé. Ikú ìbọn ló kù, ikú ìbọn ni, kò kí ń sọkùnrin, ikú ìbọn ni. Ẹ dákun, ẹ gbà mí, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́.
Ọmọ tó ń nà ń sìn, ó wà ní hospital báyìí o. Ẹni tó ń nà ó wà lọ́spítù bọ́. Ìjọba ò sọ nǹkan kan nípa gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ eléyìí bọ̀, wọ́n sọ òun sọ nípa nǹkan tí ó ṣẹlẹ̀ sí ọmọ ẹgbẹ́ wọn. And then question tí wọ́n béèrè lọ́wọ́ ni wípé kí ni ọmọ ẹgbẹ́ APC, kí ló wá ṣe nínú ìpàdé PDP tó wá ṣe di pé ń kó àdá, ẹ̀ ń kó bọ̀, ẹ̀ ń kó gì, threatening life àwọn èèyàn nínú ìpàdé PDP? Eléyìí tó jáde sí ni pé bàbá mi, ibi tán wà báyìí mi ò mọ̀. Bó ṣe mí láàánú wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ìgbà tán máa sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́dẹ, wọn sọ nípa pé ibo ni bàbá mi wà, wọn bá mi dá sí pé ibo ni bàbá ẹ̀ wà. Property oríṣiríṣi táwọn ọmọ yẹn ti sun, wọn sọ kankan pa ẹ̀. Ṣé ìtorí pé àwọn ọmọdé yìí jẹ́ ọmọ ẹgbẹ́ wọn ni?
Inú PDP ni, not APC àbí PDP. Màmá mi candidate, delegate PDP ni. Èmi gangan woman leader ni mí, kì í ṣọmọ ẹgbẹ́ APC, PDP ni. Ìyàwó mi gan tán pa kò kí ń ṣe APC. Ìyàwó àbúrò mi Ọlálẹ́kan Kàfáyà, ìyàwó àbúrò mi ni tí mo mọ kó gbọ́n lọ sí meeting inú ẹgbẹ́ Pathfinder, inú team Pathfinder òun lèmi àti ẹjọ́ wà.
PDP ní nínú àwọn delegate PDP ní mo wà. PDP nínú àwọn delegate Jídé Àkọ́gbọ̀n ẹni mo wà. Ṣùgbọ́n nígbà tí wọ́n fún wa ní owó ìlẹ́yìn ìdìbò Adeleke, gómìnà wa táàdì pé ká fi ra nǹkan jẹ, kò fún àwọn wọ́ọ̀dù yìí ní owó wọn. Èmi ni mo sì polongo lọ láti ní pé kí wọ́n bá wa dìbò fún ábìlì ní tí wọ́n wá yin ìbọn pa ní àtàpàrà yìí. Òun ti fi iṣẹ́ bíríkìlà bọ̀, bíríkìlà ni wọ́n ti fi iṣẹ́ bíríkìlà bọ̀. Wọ́n bá ọmọ kan gba sàtì, wọ́n wá ń fún ọmọ ní sàtífíkẹ́ẹ̀tì rẹ̀, wọ́n fẹ́ fírí ibi tí tó ti kọ̀yìn báyìí tó ti fún ọmọ níwò, wọ́n kàn dá ìbọn padà, wọ́n lọ́mọ ìyá náà lọ́dá sùn tẹ̀, ó ṣe pa ábìlì ní Ọ̀làlẹ́kan.
Ohun tó dùn mí tó tí mo rí kúráńgà yẹ ọ̀dọ̀ mi ló ti kú nídìí ọ̀tọ̀dọ̀ mi lájọ ṣàwàdà lájọ sọ gbogbo ẹ̀, torí àwàdà tí bí ṣe nù kò sẹ́ni tí bá jà tó kò sí ẹnìkan kò mọ́tò kan ní lọ́tà, kò sí lóṣù tí èkì lọ jẹ, kò mú kò ṣe wàhálà kankan tó ń gbòpẹ́ ọlọ́mi tán tó bọ́ sàlẹ̀. Mo tiẹ̀ bó tẹ̀ tó wá jẹ́ pé àwa gbúròó ban, mo gbúròó ban ìlé dúró mọ́ o, ọ̀nà bòmí mo gbà lọ.
Kí ló dé tí wọn lọ pàyà mi gẹ́gẹ́ ká mọ̀ bá àníyàn?
Ọjọ́ ọkàn ní ká máa pa ọmọ lójú òbí. Ká máa pa ọmọ, má pa ọmọ, má pàyàwó ọmọ tí gbé ọmọ lẹ́yìn má sì pa.
Tòótọ́ ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ṣe é sì mọ̀ wípé tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, ọlọ́pàá náà ni wọ́n ó ké sí, náà ni wọ́n fi ké sí àwọn ọlọ́pàá tó jẹ́ pé tá à ń pè ní tactical squad kan náà ọlọ́pàá yẹn, tí wọ́n sì nìkan lọ dáhùn sí ẹni tó ṣẹlẹ̀ yẹn. Kété tí a sì ti gbọ́ eléyìí náà, ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, CP Ọláwálé Ọlọ́kọ̀dé, wọn sì ń fẹ́ gbọ́ nǹkan tó jẹ́ pé ó bá jọ bẹ́yẹn, torí pé aláàbò la jẹ́ fún aráàlú, láti dáàbò bo ẹ̀mí àti dúkìá la wà fún. Tó bá ti wá di pé wọ́n sọ tán fẹ̀sùn kan ọlọ́pàá tó wà lábẹ́ wọn, inú wọn dùn. Kíákíá ni wọ́n gbé ìṣiṣẹ́ náà ni pé lẹ́yìn òsọkà pé kí wọ́n tú àwọn ikọ̀ ọlọ́pàá tá à ń sọ yìí kan tú wọn ká. Ṣe nǹkan mo ní wọ́n ní ikọ̀ kan tó yẹ pé wọ́n máa ń dìgbò lùjà ni nígbà tí wàhálà bá dé náà ni wọ́n máa ń pè wọ́n. Wọ́n bá ní kan túká, kan lè fi ráàyè ṣe ìwádìí gbogbo ohun tó ṣẹlẹ̀, bí iṣu ṣe kú, bọ́bẹ̀ ṣe bẹ́. Wọ́n bá ní kí wọ́n lè ṣe ìwádìí ẹ̀ dáadáa. Bá ní kí State CID níbi ẹ̀ka wa tó ń ṣe ìwádìí ọ̀daràn tá à ń pè ní State CID kí wọ́n máa ṣèwádìí ẹ̀. Orí ẹ̀ la wà báyìí. Nígbà tí wọ́n ní kí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ níbẹ̀ yẹn kí wọ́n padà wá sí olú iléeṣẹ́ ọlọ́pàá ní ibi tá a wà yìí títí títí tí ìwádìí ó fi parí. Nígbà tí ìwádìí bá parí, à á mọ ẹni tó jẹ̀bi, ẹni tí a jẹ ẹ̀sùn tó bá símọ́ lórí láwa ẹnu rẹ̀ la wà báyìí.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò ìwé ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní í ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 090 550 524 72. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́, kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
A sọ fún wọn tó o, àwọn náà ò gbà o. Ọ̀rọ̀ náà tó dàrú o, àwọn náà ò gbà o. A wí fún wọn tó o, àwọn náà ò gbà o. Kọ̀rọ̀ náà tó bàjẹ́ o, àwọn náà ò gbà o. A sọ o. In fact, mo tún tún sọ, tips of the iceberg lẹ́wọ̀n yìí. Ṣèbí 2022 la ṣe wà yìí. Ṣé mo tó wà ń kúlẹ̀ fáwọn olú tó wà ní kúlà fáwọn olóṣèlú tí wọ́n sì máa dánwò fúnra wọn? Ṣé rí gbogbo ọmọ tó bá ti sọ pé ẹnu ìyá òun ń rùn, yóò padà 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 rí òótọ́ ọ̀rọ̀ nígbà tó bá ń kábàámọ̀. Gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n kùnà láti sọ òdodo within themselves, wọ́n mọ̀ wípé the security is affecting us seriously. Wọ́n mọ̀ pé àìsí ààbò yẹn, wọ́n mọ̀ pé ó tó ń kó agara balẹ̀ Yorùbá ni. Wọ́n mọ̀ ẹ kí ló fẹ́ ṣẹlẹ̀ ṣáwọn tó ń ráyè ẹ, wọ́n busy, wọ́n fẹ́ retain ipò tán wà. Senator ń bá senatorial ambition lọ, House of Reps member ń bá reps ambition tiẹ̀ lọ, àwọn governors àwọn yẹn náà ń bá tiwọn lọ, oníkálukú ń bá tiẹ̀ lọ, wọn wà ráyè. Kẹrin tẹ́ ń ṣe ìtawò tán yìí, Fúlàní fi wá ṣẹlẹ́yà ni. À ń pa yín pakúpa, èyí tó ń jà sówó, ẹ̀ ń jà sóṣèlú, Ẹ já sípò, ẹ máa jà níṣó. Nígbà bá gbàlú yín tán, gbogbo yín sì bọ́ àsọ rẹ̀ ń dà fún wa. Ẹ mọ̀ pé tó wà lórí ẹ̀mí wọn nìyẹn. Ẹ jẹ́ tó já yín sí kan. Níbi táwa ti jókòó, tá a ti ń ṣòṣèlú, tá a ti ń ṣe kinní kan ló wà win ẹ, victory ni ẹ, articulation ni, Àtìkú ni ẹ, jagba búùtù ni ẹ, gbogbo wọn ni. Àwọn Fúlàní dẹ̀ strategize. Ṣé mo ibi tí wọ́n tún ti mú wọn? Wọ́n dẹ̀ sneak wọlé Ifẹ̀ lọ báyìí títí títí kọ́wọ́ tó tó wọn. Níbo ló kù tẹ́ fẹ́ pè ilẹ̀ Yorùbá? Wọ́n ti conquer Ọ̀yọ́, wọ́n ń gba Lagos lọ díẹ̀díẹ̀ mọ́ wa lọ́wọ́. Wọ́n wá wò pé mo lórírun Yorùbá tí gbogbo yín gbàgbọ́ sí Ifẹ̀. Yeah, they are now going to Ifẹ̀. Mo ti ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ọwọ́ ṣẹ̀ tó àwọn kan ni. Àwọn tọ́wọ́ tó la rí yẹn, ṣáàmọ́yé àwọn tó ti wọlé secretly. Ọ̀ọ́ni ẹ̀kọ́ àlejò sà, ẹ̀ ráyè, ẹ̀ busy. Gbogbo táwọn Yorùbá sọ ìkó kan yín. Wọ́n mú Sunday Igboho, you are less concerned torí pé bí ẹ busy, ẹ ráyè. Báwọn ọmọ Yorùbá kan jí wọn gbé tán, kí lẹ fẹ́ sọ? Ẹ ráyè ni. Ìwó lókù tí mo fẹ́ káwọn Fúlàní yẹn lọ. Ìwó, Ìwó mo fẹ́ kọ́ lọ. Ìwọ̀n bá déwò náà tí olúwo rí fìrìfìrì, bóyá wọ́n pàlú ẹnu dà àbí wọ́n sì máa tọ́ ń sọ lẹ́nu yẹn. Àtàdọ̀ àwọn ọba tí wọ́n fi tó ń fi Fúlàní joyè lóríṣiríṣi káàkiri, mo fẹ́ kí wọ́n visit àwọn ọba yẹn kọ̀ọ̀kan. Tó bá ṣe bẹ́ẹ̀, bóyá ṣé mọ̀ pé Yorùbá ní tí nǹkan burúkú bá ṣẹlẹ̀ sí ọmọ mẹ̀kúnnù, wọ́n á nírun bí lọ́ọ̀lù. Ogun tó wọlé tó ń gbọ́mọ mẹ̀kúnnù, wọ́n á nírun bí lọ́ọ̀lù ni. Ẹ̀yìn ẹjọ́ gbọ́mọ ọba ẹgbẹ́ ìmọ̀wọ́lù o, bóyá èèmọ̀ àwa wọ̀lú gbà yẹn a máa wò. Nígbà tí àwọn ará Àbújá rí fìrìfìrì, ẹ̀rí táwọn National Assembly wá ṣe, kí á náà ti fúnra wọn lọ́lídé, kí á náà ti fúnra wọn lọ́lídé lọ́ ti sá dànù lọ. Ní tí àwa mẹ̀kúnnù ń fojú rọ́, tá à ń forí rọ́ lójoojúmọ́, tó ti dàṣà. Ọ̀gbẹ́ni Bánkọ́lé tó wọlé láìpẹ́ yìí, tó lóun wá sẹ́tù padà sí Nàìjíríà, kí á ní wọ́n fi panu tó fi ránṣẹ́ sọ́run. Kí ló wá ṣẹlẹ̀ sí jàre? Ṣe báwọn ọmọ Òṣogbo ìwé ẹgbẹ́ Ògbómọ̀ṣọ́ dẹ̀ ni, ṣèbí wọ́n strike, wọ́n gbé placard, wọ́n ṣe gbẹ. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn? Nothing happens. Ó ti tán síbẹ̀ nìyẹn. Wọ́n fi ṣoṣo kan fi para ní ọ̀dọ́ à ń gbọ́ rumours pé there are more to it. Ń táwà rí yẹn, wọ́n ní bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́, àṣírí àṣàtúnjọ kan tó lẹ́ni àkọ́kọ́ tó máa kọ́ pa. Àìmọye, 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 àìmọye. Ó dẹ̀ yẹ kẹ́yìn àgbààgbà ilẹ̀ Yorùbá sọ̀rọ̀. Ẹ̀kọ́ ẹ̀ sọ̀rọ̀ nìyẹn. Ṣó yẹ káwa youth náà tún máa farawé yín? Ṣó yẹ kí youth náà tún máa sọ pé tẹ́ o, 2023 lọ́nà a máa dìbò pa ní o mọ̀ rè? Ẹyọ kan la sì rí yìí o. Àìmọye irú ẹ̀ tán ti ní ní kúlà. Ẹ̀ ń dìbò 2023 báyìí, àwọn balẹ̀ jẹ ní. Adẹ ń sọ, àwọn èèyàn ń ké lọ́tún, wọn ń ké lọ́sì. Àní ẹ parapọ̀, ẹ bá president sọ̀rọ̀, kọ́ wá nǹkan ṣe sílẹ̀ ilẹ̀ Yorùbá yìí o. Kò sí nǹkan míì ju pé Yorùbá sọ pé tí iná ò bá wọ̀ mọ́, ẹ jẹ́ ẹ fáwọn ṣe ń di tàwọn, ẹ jẹ́ káwọn máa lọ. Ẹ̀yìn ní rárá o, ẹni tó sọ bẹ́ẹ̀ ń dàlúrú ni, whereas it is there in the constitution. Ẹni rárá sẹ́, gbọ́ àwọn tó sọ bẹ́ẹ̀ ń dàlúrú, èkó ojoojúmọ́ lẹ̀ ń ṣépè fáwọn tẹ̀ ń ṣépè fún, torí mi ò sínú wọn. Ojoojúmọ́ lẹ̀ ń ṣépè lórí social media. Àwọn tó ń sọ bẹ́ẹ̀, wọ́n ń dàlúrú ni. Àwọn tó ń tọ́ dàlúrú rẹ o. The same party ni wọ́n jọ wà o. In fact, it got to a stage that honourable we are seeing or we just saw, máa yẹn ní láti máa deny àwọn ẹni yẹn pé wọ́n ń ṣe party members àwọn, pé APC náà wà. Yín òkun àwa, àwọn òǹṣe olóṣèlú, party tó ń kànjọ wà. But ṣé ẹ̀mí ọmọ Yorùbá kan wọ́ọ̀tí kan máa fi ṣe sàrà, àmọ́ ṣe fi ṣe sàrà yìí, even to the extent of olóyún tó lóyún sínú? Ẹ tí ẹ tún bẹ̀rù, ẹ tún yìnbọn pa obìnrin yẹn freely bẹ́ẹ̀. Wọ́n wá yan ọmọ ẹ̀yìn ẹ̀, wọ́n gbé lẹ̀.
Wọ́n ṣàánú ọmọ yẹn náà ni, bóyá rí tó láàánú nú wọn, torí kò sí tó kàn wọ́n. Wọ́n bá yìnbọn pọ̀ mọ́, kí ló kàn wọ́n? Ẹ wá wo kí ní dájà lẹ̀. Owó, owó ni o. Owó yẹn lọ́pọ̀lọpọ̀ ranjú mọ́ tí wọn ò fẹ́ gbọ́n tá à ń sọ. Owó yẹn ni ló ń wó wọn mọ́lẹ̀ tẹ̀ ń wò yìí. Ṣòbójúmu mo sọ lẹ́ẹ̀kan pé wọ́n ti ń fi style wọ ilẹ̀ Ọ̀ṣun, ilẹ̀ Ifẹ̀. Ẹ wọ àwọn tó ń mú láìpẹ́ yìí, Ilé Ifẹ̀ náà ti mú wọn o. Style style dẹ̀ náà fi wọbẹ̀. Wọ́n ti rí i pé táwọn bá gba main entrance ẹ̀ mú àwọn, wọ́n wá sneaking wọlé pẹ̀lú ọ̀kadà sí. Ẹ wọ àwọn tó ń mú, mò ń bọ̀.
Ẹ̀yin èèyàn wa, agbègbè Steel la wà ní Ìbàdàn Road nílùú Ilé-Ifẹ̀, níbi tí ìròyìn ti tẹ̀ wá létí pé àwọn Fúlàní àti Haúsá afurasí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n wọ ìgboro ìlú Ilé-Ifẹ̀ wá, níbi tí àwa oníròyìn kan ní Oòduà 90.9 FM tàti láǹfààní àti kàn sí wọn, tí wọ́n sì mú àwọn afurasí ọ̀hún tí wọ́n wá síbẹ̀. Bákan náà, àwọn afurasí lẹ́ ń wò lẹ́yìn tí wọ́n kó sílẹ̀ tẹrutẹru wọn yìí, àwọn lẹ́ ń wò yìí tẹrutẹru wọn. Bákan náà, ogunlọ́gọ̀ ọ̀kadà ni wọ́n kó láti kó pamọ́ sínú igbó kan tí ń bẹ ní agbègbè Tíròní ní Ìbàdàn Road nílùú Ilé-Ifẹ̀, níbi tí mọ́tò tó gbé wọn wá, ọkọ̀ àjàgbé làwọn ó láǹfààní àti sá lọ, tí wọ́n sì lé ọkọ̀ ọ̀hún nígbà tí ọkọ̀ àjàgbé ọ̀hún tó júbà eworo tí wọ́n lé tí láti lọ mú ọkọ̀ àjàgbé ọ̀hún. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti kalẹ̀ láti lè wá síbẹ̀. Àwọn yẹn gbẹ́dà. Ẹ ó lẹ́lẹ̀ ti rí yẹn bí wọ́n ti bọ́ sílẹ̀ ni àwọn èèyàn ti láǹfààní àti gbára wọn sátẹ̀lé wọn. Ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá àti Àmọ̀tẹ́kùn, wọ́n ti láǹfààní àti wà níbí láti máa fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò tó yẹ kó ogunlọ́gọ̀ àwọn
The CSO mainland that catch them up.
Lára àwọn èèyàn tó wà níbí, ẹ jẹ́ á gbọ́ látẹnu wọn.
This is the Cosmos of the mainland, the CSO.
Orúkọ yín, sà?
My name is Cosmos.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lónìí, báwo ni ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀?
Mo rí wọn ní mo dẹ̀ capture wọn with the gadget of the company. Pé wọ́n ṣe fẹ́ máa já àwọn èèyàn bọ́lẹ̀, mo dẹ̀ gbanú gbó ẹ̀, mo dẹ̀ mú wọn.
Wọ́n fẹ́ máa já àwọn èèyàn bọ́lẹ̀.
Wọ́n já Wọ́n kó machine, wọn kó wọnú.
Kí làwọn kan tí wọ́n kó kalẹ̀?
Báwo ló ṣe bẹ̀rẹ̀ gan? Báwo ló ṣe ṣẹlẹ̀ gan?
Bó ṣe bẹ̀rẹ̀, wọ́n ní machine wọn bàjẹ́, wọ́n ní mọ́tò wọn bàjẹ́. Wọ́n dẹ̀ já machine lẹ̀, wọ́n kó wọnú gbó. Mo dẹ̀ apprehend wọn. Being that I have an hotel in this place, I am the CSO of the mainland hotel and suite. And we have to secure the environment of the place to make sure that the place is hospitality for everybody that come around. So we have to apprehend them and call all the people around to make sure. Mo lọ mo láti kó gbogbo wọn àtàwọn iléeṣẹ́ gáàsì àtàwọn ìlú àtàwọn pàtàkìtà, gbogbo wọn yọjú pé àwọn ilé tó ń já machine tó ń gbé wọn ní igbó ilé bàbá oníṣòro tó ní ká máa ṣọ́, ká máa wo gbogbo ẹ̀ pé ẹni mọ́tò yín bàjẹ́, mọ́tò yín dẹ̀ bàjẹ́, ẹ̀ dẹ̀ kó machine wọlé, ẹ̀ dẹ̀ jẹ́rù lẹ̀, ẹ̀ lè lọ. Ẹ bá mi pa àwọn èèyàn kí gbogbo wọn máa bọ̀, wọ́n bọ́ síta. Àwa ni a ní hòtẹ́ẹ̀lì mi báyìí, CSO wọn ni mo dẹ̀ jẹ́. Ẹ lè má já machine wọlé kọ́lọ́ọ̀nù wọnú gbó wá gbà.
Wọ́n lè fẹ́ ṣiṣẹ́ wọn, ẹ ti pè wọ́n, ẹ jẹ́ kó ṣiṣẹ́ wọn.
Kábíyèsí, wọ́n lè rú márùn èrò.
Kò ṣe nínà náà.
Nínà kọ́. Kọ́kọ́ wọn mọ́tò, ọ̀yá, stand up. One by one, one by one. One by one, ní kọ́mà ìdè kọ́mà fún wọn pọ̀. One by one.
Àwọn wo ló fẹ́ pè machine?
Báyìí sọ fún yín pé ikọ̀ Àmọ̀tẹ́kùn wọ́n ti láǹfààní àti wà ń bí láti máa tú ẹrù àwọn Fúlàní ọ̀hún. Ìlú Ilé-Ifẹ̀ la wà ní Ìbàdàn Road nílùú Ilé-Ifẹ̀ nítòsí Steel Rolling Company. Ibẹ̀ ni ìṣẹ̀lẹ̀ ń ti ṣẹlẹ̀.
Níbo ni orírun ilẹ̀ Yorùbá? Ṣebí Ilé Ifẹ̀ ni? Ṣe ti gbọ́ báyìí? Wọ́n ti lọ kọ́kọ́ stọ́ àwọn ọ̀kadà kan sínú igbó tí wọ́n fẹ́ máa gbogbo àwọn tó ń já àwọn èèyàn gbé yìí, wọn ò ní mọ́tò, ọ̀kadà nírinṣẹ́ wọn. Wọ́n wá tọ̀kadà tọ̀kadà yẹn ni. Ká ní wọ́n succeed, àdẹ mọ́ mélòó ló ti wọlé already, àmọ́ mélòó ló ti succeed láti wọlé. Ṣèbáwọn set tán rí náà rí ẹ̀yin mọ̀gbà tán ti ń wọlé. The next thing tẹ́ẹ̀bá kàn máa gbọ́ sí ni pé Ifẹ̀ lọ́pọ́n tó kàn. Ẹ̀bá kàn máa gbọ́ pé wọ́n tún délé gbé nífẹ̀ẹ́ o, wọ́n tún jí tọ̀hún gbé nífẹ̀ẹ́ o. Ewé gbèdé ẹ̀yin ará Ifẹ̀, ẹ má sùn kẹsàn àsùnpara o. Àfẹ̀sí kó má jẹ́ yìí lọ́pọ́n sún kàn. Wọ́n ti di customer l'Ogun State, wọ́n ti di customer lọ́ṣùn, wọ́n ti di customer Lagos State, wọ́n ti di customer l'Ondo, wọ́n ti di customer lẹ́kìtì. Ó lẹ̀ rí yìí o. Yorùbá ní tí ò bá sí ní tó ṣẹ́ ìṣẹ́, ìṣẹ́ kì í dédé iṣẹ́ lásán rárá o. Ṣebí gbà tí Yorùbá rí ohun tó ń ṣẹlẹ̀ ni wọ́n sọ pé kàkà kí kìnìún ṣe akápò ẹkùn, ẹkú jẹ́ káràn kó ṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀. Àbí kàkà kí kìnìún ṣe akápò ẹkùn, ẹ jẹ́ káwọn ẹranko ṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀. Kàkà kí Fúlàní máa sọ wá di ẹrú ní gbogbo ìgbà, kí wọ́n máa jí wa gbé gbogbo ìgbà, kán máa pa wá bó ṣe wù wọ́n, ẹ̀kú jẹ́ kó ní kálukú pín nǹkan ẹ̀. Ẹ já lọ dáàbò bora wa fúnra wa, because the so-called military in Nigeria failed us. Mo sọ lóyìnbó kan lè gbọ́ ni. Wọ́n ti fail wa. A ní security, a ní military. Ẹ̀yin ẹ jẹ́ ẹni tí wọ́n bá gbé èèyàn ẹ̀ kó jẹ́rìí sí tí mo sọ yìí. Wọ́n ti gbé ẹni tó sún mẹ́mí rí. Mo dẹ̀ gbọ́n tọ́lọ́pàá sọ. Mo ti máa ń gbọ́ pọ́n sọ bẹ́ẹ̀, mi gbàgbọ́. Wọ́n á pè é sẹ́yìn, ẹ jẹ́ lọ fún wọn lówó kọ́ má bàa pa àwọn èèyàn yín ni o. Àwa ń ṣiṣẹ́ tiwa lọ o, àmọ́ ẹ tètè sẹ́tù wọn kọ́ bá má pa àwọn èèyàn yín o. Advice tó máa fún wọn nìyẹn. Kì í ṣe pé táì lágbára láti ṣiṣẹ́ àwọn military wa rárá, kì í ṣe pé tí wọ́n lágbára. Wàláì, àwọn military wa ní Nàìjíríà, ní the whole world, tí wọ́n bá ká àwọn Pakistan, tí wọ́n ká àwọn Bangladesh, tí wọ́n ká àwọn Indian police, tí wọ́n ká àwọn Asian countries police, tí wọ́n ká America, first 20, wọ́n ká Africa, wọ́n ká Nàìjíríà mọ́ in terms of military training tí wọ́n gbà ní àwọn abroad. Èmi ti ṣiṣẹ́ yẹn rí, mo ṣiṣẹ́ uniform rí. We are always the best in the whole world, but problem tá a ní ni pé a máa ń wà subservient sí òkè lọ́hùn. Whatever whatever tí wọ́n bá sọ làṣẹ gé. Ní àwọn ìlú òyìnbó kọ̀ọ̀kan, kódà ní African country yìí pàápàá, wọ́n á máa sue government sí court, wọ́n á máa charge president wọ́n sí. Ṣẹ́gbọ́n tó ṣẹlẹ̀ UK láìpẹ́ yìí? Ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀ UK láìpẹ́ yìí, president wọn dà bí kí lorúkọ tó wà lamẹ́ríkà tó ń ṣe èèyàn síbẹ̀ tí ń gbà Trump lọ, bó bá ṣe mistake, àwọn Americans á fún query, wọ́n á fún query. Ṣé Boris Johnson àbí kí náà pè tó wà UK, ṣó sì wà ń bẹ̀ mọ́? Ọjọ́ mélòó ló di prime minister yet? Ẹ wo nǹkan kí dẹ̀ ní mistake náà tán ló ṣe. Ẹni náà sọ̀rọ̀ ẹ fún mi ránbọ̀rànbọ̀ kò ní mí nì àìmọ̀ níta wà fi mu gàrí ń bí, níta wà fi ṣoṣù tá fi ń para ń bí, níta fi ń ṣọ̀ṣù ṣọ́ra ń bí. Gbogbo òṣì tí wọ́n ṣe ń bí sọ lè ṣe bẹ́ẹ̀ lọ́hùn? Ṣáwọn tọ̀hún ṣe bẹ́ẹ̀? Àwọn ìlú tó jẹ́ pé wọ́n ní constitution, wọ́n respect tó ń pè ní fundamental human right. Ṣé gbọ́dọ̀ jẹ́ lóyìnbó lógbó tó ṣẹlẹ̀ tí ṣẹlẹ̀, president ibẹ̀ gbọ́dọ̀ resign, my friend.
Á ti resign, á ti pass vote of no confidence sórí ara ẹ̀. Bóyá Jacob Zuma àbí kí lórúkọ South African president, kí ló ṣe? Ṣé kò sí gódémọ́njé tó mu gàrí ẹ̀ ni? Ṣé ká láwọn ìlú yẹn, ṣé ká ní pé wọ́n wà advance jù wá lọ ni, àbí kí ni ká pè? Look at what is happening to us. Everybody then celebrate, everybody ṣe merry making as if there is no problem. Àwọn tá a kó ìjọba lé lọ́wọ́, àwọn tá a kó agbára lé lọ́wọ́, àwọn tá a ní kí wọ́n máa bá wa administer country wa, àwọn tá a ní kí wọ́n máa bá wa wo kí ló ń ṣẹlẹ̀ nílùú, kí wọ́n máa pàṣẹ lórí ọ̀rọ̀ tá a ní, look at what they are doing for us. Wọ́n pa gbèjègbèjọ and they are less concerned. Wọ́n wo another side bí ẹni pé kò sí nǹkan kan ni. Tẹ́ bá tún rí wọn l'abroad, wọ́n tún ń ṣe bí ẹni wípé ìlú ilé táwọn ti kú òun dùn. Àní Niger láìpẹ́ yìí, owó tí ò sí, wọ́n dẹ̀ tún kó owó iyebíye, wọ́n lọ fi ń ra train, ra mọ́tò fún wọn ní Niger. Àwa tí wá sì ń jìyà ìjẹun yóò, wọ́n dẹ̀ kó owó tàbùà tàbùà lọ ra mọ́tò fún wọn Niger. They are all luxurious cars. Ẹni bá sọ pé mọ́tò tó fẹ́ fi jagun ní irọ́ tó tóbi ni. Train ni wọ́n fi gbé mọ́tò yẹn dé Niger. Train. Mi tí bá rí fídíò yẹn, máa padà tún gbé wájọ́ tí n bá tún máa sọ̀rọ̀ mi. Ètí train yẹn fi kọjá tó ó tó 3 minutes, fully loaded. Àwọn cargo train tí òun kì í lẹ́yìn yẹn ni, ìkìdá cars yẹn ni wọ́n tò sẹ́yìn ẹ̀ tó ń gbé lọ Niger. Àmọye tó ń fẹsẹ̀ gba geography ẹsẹ̀ kiri ń bí, tó kọ́ṣẹ́ tán tí ò ríṣẹ́, tó kàwé tán tí ò rí bí fìgbà, wọ́n wá di criminal oríṣiríṣi sí gbòòrò. Àwa ṣe ẹja lẹja ń jẹ sanra, oníkálukú ń ṣára wọn jẹ́bi tó bá ti lọ́pọ̀tunity. Àwọn tó dẹ̀ sọ ayé wa dà bẹ́ẹ̀, a ní ká pohùn pọ̀, ká sọ pé irú tó sọ Kwara State ìjọsí ó tó gẹ́, káwa náà dẹ̀ ṣe ó tó gẹ́ papọ̀. Ẹ wọ ara Kwara State gbà yẹn náà. Ẹ wọ́n gbà tó wò pé, well, the problem is Saraki family, a fẹ́ gba wa kó lọ́wọ́ wọn. Ńgbà tó cooperate, ṣé kò ṣẹlẹ̀? Bó tiẹ̀ tí kò jẹ́ pé ó lè gbé, ò lè gbà ní bọ̀gbà tí wọ́n cooperate papọ̀, ṣé kò ṣẹlẹ̀? Ó ṣẹlẹ̀ náà. Wọ́n sọ fún Saraki to his face, and he was then the Senate president. Wọn ò kí ẹ̀ lórí ipò tó wà, kò sí iye tó lè ná fẹ́nikẹ́ni nígbà ẹ̀, wọn ò kí ẹ̀ pẹ̀lú owó ẹ̀. Ìláìfù yẹn la ní ká gbé, káwa youth gbé sìn. Ẹ jẹ́ ká gbé, ká ṣe ó tó gẹ́ fáwọn tó ń bá tiwa jẹ́ ní Nàìjíríà yìí, tí wọ́n balẹ̀ Yorùbá jẹ́, but we refuse to listen. Sódà àìwá ọmọ ọlọ́mọ tí wọ́n padà lọ́dọ̀ o, aṣọ tó àwọn náà ò gbọ́ o. Èmi tí mi ò ṣòṣèlú, ṣé mo lè lọ bèrè owó olóṣèlú kó di tán a máa fìbọn lé mi kiri? Rárá o. Ẹ àmì woman leader, ẹ mọ́mì mi ni wọ́n wá kọ́ sọ di family program, gbogbo ẹbí inú party kan. Ẹ̀wọ̀n tó wá padà gbẹ̀yìn, mi ò fi yọ̀ wọ́n o. Wàláì, I sympathize with those family, but ṣé àwọn ò sí láyé? Gbogbo tí Yorùbá sọ yìí ni gbogbo àlè sọ̀ká torí kọbì kan náà nà. Anyway, ntọ́rọ̀ kò pí àwọn ni wọ́n ṣe yẹn, bọ̀sán ti ríbi tó já sí. Tí wọ́n bá gbọ́n, ẹ sọ fún ẹbí yẹn kán retract, kán retrace wọn ìrìn wọn padà, kí wọ́n wo bo ní ìṣubú yẹn ti wá, kí wọ́n padà, káwọn náà sọ fún ìjọba kó tó gẹ̀. Ààbò ní kẹ́ ẹ kọ́ bá wa ṣètò ẹ̀, kẹ́ ẹ tó máa sọ̀rọ̀ ọ̀bọ̀. Ìlú ò rọgbọ, ìlú ò dùn. Ṣé bí Yorùbá ní bí ìlú ò gbádùn, bí ìgbẹ́ ẹ ní bí gbòòrò òdùn, bí ìgbẹ́ àbí bí kí ìgbẹ́ ní kíní kan rí. Kí ló dé tó jẹ́ pé ìgboro òdùn, ìlú òdùn, gbogbo òsọ́tù inú tiwa àwa náà? Oh God, ó mà ga o. Ẹ̀yin aráàfẹ́, mo yín tí mo sì ń gbẹ́rẹ́ pàkọ́ ni o. Ṣe é ráwọn tó ń mú yẹn, ìtàn rí múnú wọn lẹ rí yẹn o. Bá ara bí yẹn ṣe máa operate lẹ rí yẹn. Wọ́n so cooperate débi pé ẹ lè gbọ́ kọ́ lẹ́nu wọn tí wọ́n máa fi execute tó máa execute. Ẹ wá wọn tó lọ ṣe ti Ọ̀wọ̀, àwọn lẹ́gbẹ̀ẹ́ gbogbo tí wọ́n kó dání, ẹ lúkà iná ẹ̀ wò ẹ.
Ẹ wo wọn, wọ́n ṣe God. Àwọn dákúlẹ̀ tẹ̀ ń wò yẹn, láìpẹ́ yìí ni wọ́n sì mú wọn bẹ́ẹ̀ lé Ìbàdàn. Bíi tírélà ńláńlá mẹ́ta ni wọ́n dá padà láwọn Àmọ̀tẹ́kùn mú wọn. Tóògùn tóògùn dẹ ni wọ́n máa ń wọ̀lú, tóògùn tóògùn tí a jẹ́ ta tí tàdá tí bọ́. Ẹ̀dẹ̀ náà fẹ́ bá wa gbé ní peaceful ni, peacefully náà wá bá wa gbé. We should accommodate them. Wò tó tí yẹn so mọ́ra, ìbọn lẹ̀ ń wò lára wọn yẹn, ìbọn ìbọn ti bọ́n ní. Ó ṣe wá le tó yìí? Ṣógun láyé ni? Ṣógun láyé? Kí lẹ̀ṣẹ̀ wá lẹ̀ Yorùbá? Bẹ́tẹ̀ wà báyẹjọ́ àwọn ará bí ẹ̀kọ́ mo fọlọ́ búra ẹjọ́ wọn kọ́. Látòrí àwọn governors tí wọ́n jẹ́ olórí ìlú, president, ipò táwọn ọba wa wà lánàá làwọn governors wa wà lénìí. Ṣé ọba kan alájú ẹ̀ lẹ́láyé àtijọ́ á jẹ́ káwọn kan wọ̀lú tóun ti ń ṣolórí kí wọ́n máa ṣe nǹkan ṣe yẹn? Wọ́n ti ní wà kan ṣe sí ẹ̀. Ta ló kí ló olórí àwọn babaláwo? Olúwo. Wọ́n ti ní kọ́ lọ pé olúwo Olùwà, wọ́n lè mọ́wọ́ lu ó, wọ́n ti wá nǹkan ṣe sí bó jẹ́ kó fòrò lé wọn dànù. Ah, wọ́n wá sọ Yorùbá dọ̀lẹ́. Àwa náà wá celebrate tí ò yẹ ká celebrate. Aláwọn ọba wa tún fún wọn lóyè, wọ́n tún ṣe sẹ́ríkí lójú wa, àwọn èèyàn tún lọ bẹ̀. Sẹ́ríkí Èkó tó bá kọjá báyẹn, rò pé Mr President kọjá ni. Kódà kò dé mi lójú pọ̀ bá Èkó, ó ní tí sẹ́ríkí Èkó yẹn ní lọ́wọ́. Ààfin ẹ̀tẹ́ bá dé ààfin sẹ́ríkí Èkó, ẹni fẹsẹ̀ ní dẹ́kọ̀, ó bá tírélà wọ́n bẹ́ẹ̀ ni. Yorùbá jọ̀wọ́ la fẹ́ gbọ́? Adélájúlẹ̀ adé jẹ́ gbogbo aburú ìdẹ́sẹ̀lẹ̀ lẹ̀ Yorùbá sí wa dẹ̀ wò ń táwọn òtò dánwò ní north. North ní mi tí kò lọ school. Ahmadu Bello University mo kọ́ lọ kí n tó lọ sọ́lábísí Ọ̀nàbànjọ University, Ogun State University, now Ọlábísí Ọ̀nàbànjọ University. Àwọn Yorùbá wa sọ pé kí ni àwọn tó ń gbéra ọlọ́ba Yorùbá, inú ilé wọn ló ń wà, yàrá kan, yàrá méjì lẹ́lòmíì máa wà. Àwọn Yorùbá lọ ṣe meeting láàrin wọn bẹ̀, àwọn Yorùbá lọ ṣe meeting lábẹ́ inú ilé wọn bẹ̀ náà ni. Á lóun láàfin ní ilẹ̀ Haúsá. Rárá o, kí ló ń ṣẹlẹ̀ bí Sẹ́ríkì Fúlàní, Sẹ́ríkì kinní kan láti wá láàfin? Àwa náà máa bá pọn ààfin ọba Sẹ́ríkì Fúlàní bíbá yìí nìyẹn. Àwọn náà wá ti dira, wọ́n ti di nǹkan síbí. Ṣe báwọn tó gbọ́ Yorùbá dáadáa nù wọn lẹ́yìn gbọ́ tí wọ́n bá Yorùbá negotiate lórí fóònù tó bá já ọmọ wọn gbé yẹn? Àwọn tá a jọ gbé, tí wọ́n mú mi wá, tí wọ́n jẹun wá, tá a rò pé èèyàn wọ́n ti gbọ́ Yorùbá kú. Ṣe báwọn rèé lọ́ tún jọmọ Yorùbá gbé? Àwa sọ tán ẹni rárá o, ká gbẹ́nu sọ̀wọ́n, àwa dàlúrú ní o, 2023 ló lè ṣe ó rèé o. Ibi tẹ́yìn tí ń jìjà du wọ́n fún wa lówó, wọ́n fún wa lẹ́wọ́ tí Fúlàní ṣe pamọ́. Ṣe bí ti fẹ̀ lárí ẹ̀yin mọ́ ní ìlú ẹ̀yin mọ́ yé ìlú tó tún ti wọlé ní, ẹ mọ́ yé ìlú tó ti sneak wọlé lẹ́nì ti fẹ̀ lárí yẹn. Ẹ̀yin mọ́ yé ìlú tó pínra wọn sí tó tún wọlé lọ́wọ́lọ́wọ́. Wọ́n ti rí wa bíi, wọ́n ti rí pé cash cow. Àní wá pé mílíọ̀nù bí ẹni tó pé 100. Fúlàní tí ò rí 1,000 rí ju kó bá ní dáná lọ. Gbogbo ẹran tẹ́rí tó ń dà wá bí àwọn kọ́ ni wọ́n ní wọ́n bá wọn dá ní o. Wọ́n bá àwọn olówó wọn wà lù wọn táwọn yẹn ń gbádùn, àwọn ń bá wọn dà kiri ní. Wọ́n ní tó bá dà, tó bá kọ́dún kan, tẹ́ran yẹn bá bímọ ní wọ́n jọ pín, bí yẹn bá bí méjì, wọn ní káwọn gbẹ́yọ kan lẹ àwọn náà fi ń lẹ́ran lọ́wọ́ tí wọn ò rí 100,000 rí. Wọ́n wá dẹni tó ń gbọ́ 100 million, 150 million, 80 million, 50 million tí ẹ̀ wá béèrè, wọ́n ń béèrè 1 million mọ̀ báyìí. Àdìgbò bá lò ní 1 million lọ́wọ́ ní kò ní dáa fún ìyá ẹ̀. Àtiwọ́ àtiwọ́ àti 1 million ẹ, ẹjọ́ máa kú dànù ni. Fúlàní darandaran tí bá màálù sùn, ìyẹn wá lẹ́nu ọ̀rọ̀ ń sìn.
Nínú ìlú wa tá a lọ́ba, tá a níjòyè, tá a láwọn olórí, but because they have failed us, torí pé ipò yẹn ló wà lójú wọn, nígbọ̀n bá pa gbogbo Yorùbá tán, àwọn tẹ́ wá fẹ́ ṣe olórí lé lórí màá máa wò ó. Ta ló yẹ kó parapọ̀ pé á níbo níbí láéláé, kọ́ba síwájú, kíjòyè tẹ̀lé, káwọn àwọn tí wọ́n wà ní ipò káwọn náà tẹ̀lé, kí governors wá lead wọn, kẹwàá kóra yín lọ sí Aso Rock. Àwa tá à ń jẹ́ Yorùbá rí, Mr President àti dé o, arábí ti ń pa àwọn ọmọ wa jù, and enough must be enough. A ṣe mọ́. Tẹ́ ẹ̀ bá ti wá nǹkan ṣe sí i, please allow Yorùbá to go. Ẹ jẹ́ ká lọ máa ṣèjọba wa lọ́wọ́ ara wa. Governor wo ló máa sọ bẹ́ẹ̀? Ẹ mọye security allowance lóṣooṣù oṣooṣù láìṣe lọ́dọọdún, 1 billion. Governor kan wá ní effrontery láti lọ sọ̀rọ̀ ẹ̀ fún Mr President tó ń sọ̀rọ̀ allocation ẹ̀ lọ́dọọdún lóṣooṣù pé security vote ó ti la ẹgbẹ̀rún èèyàn. Ẹ̀rí tó jẹ́ tó bá ti ṣe governor ẹlẹ́ẹ̀kan, wọn fẹ́ kú òǹbẹ̀. Àbí senator ló máa lóun fẹ́ lọ, á lọ bo 30 something million naira lóṣooṣù, just like that. Àwa lọ lọ wẹ́wẹ́ lọ ná. House of Reps member, àbáwọn governors tó jẹ́ pé lẹ́yìn tí wọ́n bá kówó lùnà tán, tí wọ́n bá kúrò lórí oyè, ó tún ní iye inú constitution olè tí wọ́n dálẹ̀ náà tá lò, ó tún níye owó retirement tán gbọ́dọ̀ máa gbà lóṣooṣù tí wọ́n máa fi kú, ó níye ibi tán ti máa kọ́lé fún wọn, ó níye mọ́tò tí wọ́n máa fún wọn. Ó rí bẹ́ẹ̀ náà fáwọn àwọn senators o. Òṣìṣẹ́ kẹrin ṣiṣẹ́ fún 35 years, gbogbo tẹ́kọ̀ mú senator kan lóṣù, òun òṣìṣẹ́ tó ṣiṣẹ́ fún 35 years ò gbarú ẹ̀ gbà tó bá ṣe tán as gratuity. Mo gba as pension jàre, mo ti gba pension, mo gba gratuity mi o. Gratuity tí wọ́n fún mi kò tó 35 million. Senator kan dẹ̀ gba 35 million lóṣù. Òṣìṣẹ́ ìjọba mélòó ló gba 35 million as gratuity, pé cash báyìí, wọ́n sọ gratuity mi pé mo retire, 35 million ń bò? Ká tó wá sọ pé pension oṣooṣù. Ẹnìkan sọ fún mi pé professor ní Nàìjíríà, professor, lecturer, educational professor, wọ́n lówó ìwọ 500,000 lóṣù. Professor of a university, wọ́n ní owó ẹ̀ kò wọ 500,000 lóṣù. Definitely pension tó máa máa gbà lóṣooṣù, it means pé kò lè wọ 500,000. Now tell me, and just one senator, ó kàwé kó kàwé kó tó bá sáà ti ráyè débẹ̀, in a month, wọ́n ní wọ́n sọ pé wọn kì í mú less than 30 something million lọlé as their take home. Ẹ wá ní kí ìlú yẹn settle, ẹ ní kí ìlú yẹn rọ̀gbọ̀. Irú àwọn senator yẹn lẹ wá ní kán bá yín dá sí wípé yà ń jẹ yín. Bọ́n bá rí bọ́n ṣe lè fìyà yẹn kún wá fi kún o, kípò sí wọn sá ti má bọ̀. Ẹ lè ra àwọn ọmọ wọn bí, ẹ lè ra àwọn ọmọ wọn bí. Ẹ mọdún tásù ti strike, wàláì, àwọn ọmọ tí wọn strike ìjọ kan, ogun wọn wà l'abroad káàkiri. Ìkọ́nù wọn tó lọ kó sí nínú tí màá yẹn dìde jọ yẹn pé àwa tá a wà ní National Assembly, ẹ jẹ́ ká ṣòfin pé àwọn ọmọ wa, wọn gbọ́dọ̀ lọ kàwé láyà station ní ìlú òyìnbó mọ́. Ẹ jẹ́ kó jẹ́ bí náà tí wọ́n ṣe. Kódà wọ́n fẹ́ fọ́ orí máì, wọ́n wò pé kábàkábà wò lélẹ́yìí sọ yìí, wọ́n fẹ́ fọ́ orí ẹ̀jọ́ yẹn ni. Wọ́n ò tiẹ̀ jẹ́ kó ka bill yẹn délẹ̀ ká tó sọ pé first reading, second reading bo mo kò. He doesn't even see the order of the day. Wọ́n yóò kà délẹ̀ tán ti bò ó, torí pé máa yẹn wò pé gbà tó wá padà lọ interview máa yẹn, ó lóun rò pé nígbà tí àwọn ọmọ tàwọn náà bá wà ń bẹ̀, àwọn àní sí party fún àwọn ọmọ ẹlòmíì fún gbogbo ASUU strike tó ń ṣẹlẹ̀ yìí ni. Ó ní, "I thought this is the way for us to curb this incessant strike by the ASUU." Ìbàjẹ́ pọ̀ ọmọ tí wọ́n wà ń bẹ̀ ni, wàláì, wọ́n ti settle ọ̀rọ̀ àwọn ASUU yẹn tipẹ́. Gbọ̀ngbà tí ò sáwọn ọmọ wọn ń bẹ̀, kí ní kàn wọ́n? Ìlú ìbá bàjẹ́, kówó tí wọ́n sá ti má dùn pé kó tá ti má dùn ó, àwa náà dẹ̀ celebrate wọn. N tó ń dùn mí nìyẹn láàárọ̀ ọ̀dọ́ àwọn tí wọ́n bà future yín jẹ́. We were told when we were young, Wọ́n sọ fún wa ń gbà yẹn pé you youth, you are the leaders of tomorrow. But the funniest part ni pé ńgbà táwa youth náà wá dàgbà, táwa náà tó olórí ṣe, a kàn tún rí pé àwọn tó sọ fún wa ń bẹ̀ ń gbà yẹn some years back, àwọn náà ni wọ́n tún ṣèṣò lórí sìn. In fact, kó bọ́kọ̀rọ̀ kan láwọn ti dàgbà, wọ́n tún géèjì yẹn kù ní. And they will be lying to us, youth are the leaders of tomorrow. Kábà má mọ̀tàn, wọ́n cancel history káàkiri schools káàkiri. While I was in primary school, ìtàn àwọn heroes and heroines tí mo mọ̀ ń ṣe kékeré. In fact, ibẹ̀ ni mo ti ní interest history, primary school, ká tó sọ higher institution, ká tó sọ secondary school. Ẹ béèrè Mary Slessor lọ́wọ́ àwọn tí ṣe pé kí ni Mary Slessor ṣe ní Nàìjíríà, ọmọ ìlú bo, níbo ló ti wá? Arthur Bass Freeman, ẹbí wọn pé ta ní jẹ́ bẹ́ẹ̀? Ẹbí wọn pé ta ló ń jẹ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀, kí ló ṣe ní Nàìjíríà? Ẹ ní káwọn ọmọ ti sìn sọ ẹni mẹ́rin tí wọ́n papọ̀ tí wọ́n gba independence Nàìjíríà, just four, name just four among them. History láti ṣe ń gbà ẹ̀ láti primary school. Tí wọ́n mọ̀ mọ́ sí, wọ́n mọ̀ mọ̀ cancel history kẹ́ ẹ bá má mọ̀ tán. Táwọn tó wá mọ̀tàn yẹn bá wá ń sọ̀rọ̀, irú àwọn Professor Banji Akíntóyè, a professor of history, tírú ẹ̀ bá sọ̀rọ̀, wá ní bàbá yẹn ń dà lóru. Ìjọ tí mo gbọ́ tẹ́nìkan lanu lágbárí ẹ̀ tẹ́tẹ́ pé irú àwọn bàbá Akíntóyè yẹn náà á káwọn ọmọdé sásìdì ẹgbẹ́ bàbá bàbá ẹ̀. Mo wò títí báyìí pé, oh, I pity for your future. Ó dìgbà tán bá jí mi gbénú yín, tàbí tí wọ́n gbé ẹni tó súnmọ́ gan, tó dààmú, tó rí fìrìfìrì, tó lọ wá owó yá kiri, tó ta gbogbo tó gbọ́kànlé láyé ẹ̀, kó tó san gbèsè, kó tó san owó fún Fúlàní tó fi release èèyàn ẹ̀, ìgbà ẹ ló máa mọ̀ lọ́rùn. Ẹni tó bá ṣe rí ló lè sọ o. A ní rí jà wọn Fúlàní yẹn ní agbára Ọlọ́run. Ẹni bá rí a ọlẹ́ni Ṣàngó bá tójú ẹ̀ wọlẹ̀, kò ní bá wọn kọ́ bá kò so mọ́ láíláí. A ní ríjà wọn o. A ó ju kí ogun Biafra wọlé lọ. What are you talking? Tẹ́ ẹ máa gbọ́ ohun èèyàn yín tó ń ké bí baby. Kò sí bá lágbára kan ṣe lóun lágbára tó, táwọn lábọ̀ bù yẹn bá gbé, àwọn kókó ajégunjẹ tó bá gbé, tí wọ́n bá discipline, tí wọ́n bá lù tààrà gan, bọ́n ṣe ń na èèyàn, ẹ̀rù àbá a máa ké bí baby ni. Alágbára kan dọ̀lẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ẹni tó bá ní lucky á lọ, á bọ̀ láyọ̀. Èyí tí ó bá ní lucky, wọn á padà nù. Kò jọ wọ́n lójú, ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú. Wọ́n burú gan. Àwọn òun ṣe ṣeré ṣeré àti yìnbọn yẹn máa ń dùn mọ́ wọn ni. They are trigger freak. Inú wọn máa ń dùn tán bá ń yìnbọn ni. Kọ́ máa rí ẹ̀jẹ̀, wọ́n gbọ́dọ̀ rẹ̀ jẹ́ lójúmọ́ ni tó ń ṣe wọ́n. Irú àwọn yẹn lẹ wá ní ká tó tò pẹ̀lú. Irú àwọn yẹn la ní ká máa kọrin òsánà sí. Ọlọ́run á ṣàánú wa o. Wọ́n lọ́mọ kì bá pèlè yẹ kò ṣàṣọ̀dá. Èmi wí tèmi o. Bó bá wù wá ká gbọ́ràn o. Ọ̀dọ́, ẹ tètè ẹ yá ara yín ní brain. Stop praising these people. Wọn ò worth ká máa praise wọn. Kò sí ìkéyìí nínú wọn tó worth ká máa praise. Kò sí. Until tabarẹ́lẹ̀ tó lè dìde nínú wọn tó máa sọ pé Yorùbá, ẹ fọkàn balẹ̀, ó yá, mo ṣe tán. Bí irú tí Ìgbòho ṣe yẹ, táàrí tó lè ṣe bẹ́ẹ̀ nu wọn, it is then we should start praising such person. But ìtàn wà sí irọ́ ni o. Ẹ̀dẹ̀ máa nǹkan fi búrẹ́dì kó wa látọ̀ ọbẹ̀ jẹ. Wọ́n máa sọ fún wa pé ṣé tó gbà pé ti president, ṣé tó máa lọ sọ president pé kán má pa wá mọ́? Kò lè sọ bẹ́ẹ̀ dìgbà tó bá débẹ̀. Irọ́ ni, irọ́ ni. Wọ́n fẹ́ ṣe ni. Tó bá fẹ́ ṣe, kán lọ bá wọn, kán lọ sọ fún wọn. They should stop all these killings. It is too much and people are suffering in this country. Ìyà ń jẹ àwọn èèyàn. Ẹ wo programs méjì tí mo gbé léraléra ní last week. Gbogbo tó ọ̀pọ̀lọpọ̀ ń kọ sínú comment ni pé poverty ló fà á. Imagine now, woman kan fẹ́ ta ọmọ, ọmọ tó bí, ọmọ 3 months old, ó ready láti ta 2 million. Ó nílẹ̀ tí kún, òun òrówó tó àwọn tó kù. Òun kọ́ òun pé tó ń bá tà, òun á dẹ̀ fi tó àwọn tó wà nílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni ìyà ń jẹ o. Ọ̀pọ̀lọpọ̀ ní òrí jẹ́, ní òrí mu rárá o. I must confess to you. Àwọn kan dẹ̀ set, wọ́n save sọ́lá dollars yẹn sílé láti máa fi exploit wa. Ẹ̀yin nu Ọlọ́run nu. Ó dàbọ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa. Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Ẹyẹ lè ké bí ẹyẹ.
A ò fẹ́
Kẹ́nikẹ́ni lọ kàdá dúró la fẹ́.
Olúkálùkù dájú orúkọ bàbá rẹ̀.
Lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nìtàn.